Hey! Ah! Kí la tún kàn yìí kẹ́ ẹ? Gbogbo ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ wá bá ń gbọ́ yìí o.
Ìbọn ń ró pẹ̀lú tear gas ní ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Rivers ní ọjọ́ Ajé bí àwọn aṣòfin kan ṣe fẹ́ jókòó láti bẹ̀rẹ̀ ìlànà àtiyọ gómìnà Siminalayi Fubara, èyí tí àwọn olóyìnbó ń pè ní impeachment proceedings. Àwọn aṣòfin bíi 23 pẹ̀lú alákòóso Speaker Martin Amaewhule ti ṣetán láti bẹ̀rẹ̀ ìlànà náà. Rántí pé àkàrà olóró bọ́ọ̀mù kan dún ní ilé ìpéjọ náà ní alẹ́ ọjọ́ Àìkú, èyí tí ó fa iná ní ìyẹ̀wù náà. Àwọn aṣòfin lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́yìn ìjókòó ni a rí ní nǹkan bíi aago ìṣẹ́jú 15 kọjá aago 8 òwúrọ̀, ìyẹn 8:15, tí wọ́n jáde kúrò ní àpéjọ ọ̀hún pẹ̀lú àwọn aláàbò ńlá.